Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọjọ́ òní ní ọjọ́ Monday, ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni dẹ́kun láti gba ìranù. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Mátíù orí 21 ẹsẹ̀ 12. Jésù sì wọ inú tẹ́ḿpìlì Ọlọ́run lọ, ó sì lé gbogbo àwọn ẹni tí ń tà àti àwọn tí ń rà ní tẹ́ḿpìlì jáde, ó sì yí tábìlì àwọn onípàṣípàrọ̀ owó dànù àti ìjókòó àwọn tí ń ta ẹyẹlé. Mátíù orí 21 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 13, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 5 títí dé ẹsẹ̀ 12. Nígbà tí wọ́n sì wá sí Sálámì, wọ́n wàásù ọ̀rọ̀ Ọlọ́run ní sínágọ́gù àwọn Júù, wọ́n sì ní Jòhánù pẹ̀lú fún ìránṣẹ́ wọn. Nígbà tí wọ́n sì la gbogbo erékùṣù já dé Páfò, wọ́n rí ọkùnrin kan, oṣó, wòlíì èké, Júù, orúkọ ẹni tí í ṣe Bá-Jésù, ẹni tí ó wà lọ́dọ̀ Sájíù Pọ́ọ̀lù, baálẹ̀ ìlú náà, amòye ènìyàn. Òun náà li ó ránṣẹ́ pé Bánábà òun Sọ́ọ̀lù, ó sì fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n Élímà oṣó náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bá-Jésù, nítorí bẹ́ẹ̀ ni ìtumọ̀ orúkọ rẹ̀, ó takò wọ́n, ó ń fẹ́ pa baálẹ̀ ní ọkàn dà kúrò ní ìgbàgbọ́. Ṣùgbọ́n Sọ́ọ̀lù tí à ń pè ní Pọ́ọ̀lù, ó kún fún ẹ̀mí mímọ́, ó sì tẹjú mọ́ ọn, ó wí pé, ìwọ tí ó kún fún àrékérekè gbogbo àti fún ìwà ìkà gbogbo, ìwọ ọmọ èṣù, ìwọ ọ̀tá òdodo gbogbo, ìwọ kì yóò ha dẹ́kun àti máa yí ọ̀nà òtítọ́ Olúwa po? Ǹjẹ́ nísinsìnyí, wò ó, ọwọ́ Olúwa ń bẹ lára rẹ, ìwọ ó sì fọ́jú, ìwọ kì yóò sì rí oòrùn ní sáà kan. Lójú kan náà, òwúsùwúsù àti òkùnkùn sì bò ó, ó sì ń wá ẹni kiri tí yóò fà á lọ́wọ́ lọ. Ẹsẹ̀ 12, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà tí baálẹ̀ rí ohun tí ó ṣe, ó gbàgbọ́, ẹnu sì yà á sí ẹ̀kọ́ Olúwa. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ọ̀pọ̀ Krìstẹ́nì wà tí wọ́n sọ pé àwọn kò gba ìranù láti ọ̀dọ̀ ẹnikẹ́ni, ṣùgbọ́n àwọn wọ̀nyí kan náà ń gba ìranù láti ọ̀dọ̀ èṣù. Yálà ó gba ìranù láti ọ̀dọ̀ àwọn ènìyàn tàbí bẹ́ẹ̀ kọ́, ohun tí ó ṣe kókó jùlọ ni pé kí o má gba ìranù lọ́wọ́ èṣù. Ìwé Pétérù kínní orí 5 ẹsẹ̀ 8 wí pé ẹ máa wà ní àìrékọjá, ẹ máa ṣọ́ra, nítorí èṣù ọ̀tá yín bíi kìnnìún tí ń ké ramúramù ń rìn kiri, ó ń wá ẹni tí yóò pajẹ kiri. Ǹjẹ́ ìwọ yóò máa wòran kí o sì jẹ́ kí ó wá jẹ ọ́ bí? Ó yẹ kí o dúró lórí ẹsẹ̀ rẹ kí o sì kọ ojú ìjà sí èṣù kí ó lè sá fún ọ. Ọ̀kan nínú àwọn ọmọbìnrin mi sọ ẹ̀rí kan nígbà kan rí. Ọmọ rẹ̀ ń ṣàìsàn, wọ́n sì gbé e lọ sí ilé ìwòsàn. Nígbà tí wọ́n máa dé ibẹ̀, dókítà ní kò sí ohun tí òun lè ṣe láti gba ọmọ náà là. Ọmọbìnrin náà béèrè pé, tó bá rí bẹ́ẹ̀, ṣé ẹ lè darí wa lọ sí ilé ìwòsàn mìíràn? Dókítà náà darí wọn lọ, ṣùgbọ́n lójú ọ̀nà wọn, wọ́n kó sínú súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ tó lágbára. Nígbà tí wọ́n wà nínú súnkẹrẹ yìí, ọmọ náà kú. Obìnrin náà wí pé, mi ò ní gba èyí. Lẹ́yìn wákàtí 5 lójú ọ̀nà, ó rántí lójijì, ó ní, ṣèbí bàbá mi yóò pe Ọlọ́run rẹ̀, Ọlọ́run rẹ̀ yóò sì dáhùn. Màá ké pe Ọlọ́run bàbá mi Àti pé mo tilẹ̀ ní aṣọ ìnùjú tí wọ́n ti gbàdúrà sí tẹ́lẹ̀. Ó na aṣọ ìnùjú náà lé ọmọ náà, ó pe orúkọ ọmọ náà, ó sì pàṣẹ pé kí ó padà sí ayé. Ọmọ náà sì tají, wọn kò sì nílò láti lọ sí ilé ìwòsàn mọ́. Nígbà tí o bá pinnu láti má jẹ́ kí ibi ṣẹlẹ̀, àwọn àdúrà rẹ yóò máa gbóná ju ti tẹ́lẹ̀ lọ. Ó ṣeé ṣe kí àwọn ohun kan wà nínú ayé rẹ tí èṣù ń lò láti fi pọ́n ọ lójú. Àwọn nǹkan wọ̀nyí yóò dẹ́kun nígbà tí o bá pinnu láti má ṣe gba ìranù láàyè mọ́ láti ọ̀dọ̀ èṣù. Bí o bá ti ń gba àdúrà jẹ́jẹ́ nípa àwọn nǹkan yìí, àsìkò ti tó láti lo àṣẹ rẹ nínú Kristi kí o sì bẹ̀rẹ̀ sí ní rán àṣẹ jáde nínú àwọn àdúrà rẹ. Ṣùgbọ́n o gbọ́dọ̀ kọ́kọ́ tẹríba fún Ọlọ́run kí o tó lè kọjú ìjà sí èṣù. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 7, èyí tí ó wí pé, nítorí náà ẹ tẹríba fún Ọlọ́run, ẹ kọjú ìjà sí èṣù, òun yóò sì sá kúrò lọ́dọ̀ yín. Bí ìdúró rẹ pẹ̀lú Ọlọ́run bá dá ọ lójú pé ó dára, nígbà tí o bá kọjú ìjà sí èṣù, yóò sá kúrò lọ́dọ̀ rẹ. Dẹ́kun gbígba ìranù láti ọ̀dọ̀ èṣù. Kókó inú ẹ̀kọ́ wa: dẹ́kun láti gba ìranù. Má ṣe gba ìranù lọ́wọ́ èṣù. Kọjú ìjà sí èṣù, rí i wípé ó sá. Ṣùgbọ́n ó ṣe pàtàkì fún ọ láti tẹríba fún Ọlọ́run. Tí o bá ti lè mú ìdúró rẹ nínú Kristi, pàṣẹ fún èṣù kí ó mú ọwọ́ kúrò láyé rẹ nísinsìnyí àti kúrò lára gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú rẹ, yóò sì gbọ́, yóò sì sálọ kúrò lọ́dọ̀ rẹ ní orúkọ Jésù. Àmín. Orin ìyanu lorúkọ Jésù. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn ọba kìíní orí 19 àti orí 20 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.